Wúràọlá, ọmọ tó já ó gbọ́n. Tẹ́ bá ń gbọ́ ọgbọ́n pọ̀, ọgbọ́n pọ̀ pọ̀ pọ̀. Ṣé rí eré àgbéléwò yìí? Ó ta ta mí ta dùn mí dòdò, ó dùn bàjẹ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review lónìí. Eléyìí tí mo mú wá fún yín, Ọgbà Ọgbà. Níbo lẹ ti máa rí Ọgbà Ọgbà wò? Lórí Libra TV, níbẹ̀ lẹ ti máa rí wò. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ yànnàná eré àgbéléwò yìí. Ṣé eré àgbéléwò yìí, mo fẹ́ràn ẹ̀ torí wípé Yorùbá ìjìnlẹ̀ ni wọ́n lò. Wọ́n ò ṣe àmúlùmálà, wọn ò dàrúdàpọ̀ èdè Gẹ̀ẹ́sì pẹ̀lú eré àgbéléwò yìí. Èmi náà wá gbìyànjú láti ṣe kíni, láti sọ èdè Yorùbá délẹ̀délẹ̀. Àwọn òṣèré wa tó kópa nínú eré àgbéléwò yìí, sister wa Dámilọ́lá Òní, Ẹrù Àyà, Lánrè Adédiwúrà. Mo máa fẹ́ràn ọmọkùnrin yìí o, torí wípé ọgbọ́n á máa kúnnú ẹ̀, ọgbọ́n á máa yípo. Victoria Ajíbóyè náà wà ní eré àgbéléwò yìí, Bímbọ́ Ọlárìnwájú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn làwọn òṣèré wa tí wọ́n kópa nínú eré àgbéléwò yìí. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká máa bá a bọ̀. Ṣe rí Wúràọlá, ìyẹn Dámilọ́lá Òní, tẹ́ bá ń gbọ́ ọgbọ́n, ọmọ tó gbọ́n ni. Ó ṣe kí ni, ó ṣí làákàyè ẹ̀ lẹ̀ láàárín àwọn ọkùnrin méjèèjì. Ṣe rí Lánrè Adédiwúrà, ìyẹn Tolú, òun náà gbọ́n o, tó fi lè mú ọ̀tá ẹ̀ kúrò lọ́nà, ìyẹn Ṣọlá tí ó ń bá a du ìyàwó ẹni tó ti fẹ́ sílé. Èmi ò wá mọ bí wọ́n tún ṣe máa dúnàádúrà wípé àfikún rán lọ ẹ̀wọ̀n, àfikún ṣe kíni. Ṣé ẹnu tiẹ̀ ò ká ìyàwó tiẹ̀ ni? Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo gbádùn nínú eré yìí. Òun ni wípé ṣe rí wípé Wúràọlá, ìyẹn Dámilọ́lá Òní, ó jẹ lọ, ó mú Ṣọlá kúrò lọ́nà, ó lo Ṣọlá bí irinṣẹ́ láti lè bá Tolú jà. So Tolú náà, ó wá ṣe kí ni, òun náà gbọ́n, torí àìjẹ́ bẹ́ẹ̀, Ṣọlá àti Dámilọ́lá Òní, ìyẹn Wúrà, àwọn ni wọn bá ṣe kí ni, ni wọn bá rí mú. Àmọ́ òun náà ṣe kí ni, ó gba ara ẹ̀. Gbígbà tó gba ara ẹ̀, owó tó padà fún Wúràọlá, ìyẹn tí Tolú padà fún Wúràọlá, ó wùn látọkàn, kì í ṣe wípé wọ́n fi tipátipá gbà á lọ́wọ́ ẹ̀. Ṣe rí níbi tí eré àgbéléwò yìí parí sí, nígbà tí mo wá padà rí wípé Dámilọ́lá Òní, òun náà ó ah, mo dẹ̀ ní mi ìfẹ́ sọ èdè Gẹ̀ẹ́sì, òun náà ó ṣeré ọwọ́ ni, ó fi ìgbéyàwó yìí, ó fi ta tẹ́tẹ́. Ẹ̀hẹ́n, ká sọ pé ó fi ta tẹ́tẹ́ ni. Ó mọ̀ wípé òun ò ní Tolú, òun ò ní nǹkan tóun fẹ́ fi Tolú ṣe, wípé kóun kàn gba owó lọ́wọ́ Tolú, kóun dẹ̀ ṣe kíni, kóun lọ bẹ̀rẹ̀ ìgbésí ayé láti ìbẹ̀rẹ̀. Ṣó yé yín? Èmi náà wò nígbà tí Tolú gba Wúràọlá padà sílé, ìyẹn Dámilọ́lá Òní àti Lánrè Adédiwúrà tí wọ́n jọ ń gbé papọ̀. Mo ti ń wò wípé ìgbà ìgbépọ̀ wọn kò ní dàbí, kò ní dáa dáadáa mọ́, kò ní dàbí tàtilẹ̀ wá mọ́, torí wípé ọkùnrin á máa rò lọ́kàn wípé ó ti lọ fẹ́ ẹlòmíì. Torí mo ń wò pa ṣó wá rìndìn náà ni. Àmọ́ bó ṣe ń ṣe nínú eré àgbéléwò yẹn, ìyẹn Lánrè Adédiwúrà, kì í ṣe wípé ó rìndìn, ó wà pẹ̀lú làákàyè ẹ̀. Ó dàbí pé ó ní ìfẹ́ àti ìkórìíra méjèèjì ń papọ̀ lára ẹ̀, kò mọ bó ṣe fẹ́ ṣe. Àmọ́ bí wọ́n ṣe rí Ṣọlá mú kúrò lọ́nà, ó mà dáa, torí wípé wọ́n, mi mọ bí mo ṣe fẹ́ sọ lédè, wọ́n play game wọn dáadáa pẹ̀lú Ṣọlá, torí wípé Ṣọlá ó kò kọ̀ láti pa Tolú. Ó yé yín bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tèmi, ta ló wá jẹ lọ? Dámilọ́lá Òní jẹ lọ, yẹn Wúrà. Bẹ́ẹ̀ náà ni Tolú náà, ó nífọ̀kànbalẹ̀, àmọ́ kò mọ̀ wípé Wúràọlá ó ṣe kí ni, ó fòun ta tẹ́tẹ́ ni. Ilé ayé á máa rí bẹ́ẹ̀. Irú Wúrà yìí, ṣé á wá jẹ lọ gbé? Ṣé ó máa rí ọkùnrin míì bíi ti arákùnrin yìí, ìyẹn Tolú? Ṣó máa padà rí irú ẹ̀ fẹ́? Mi ì lérò bẹ́ẹ̀. Bóyá ó kàn wò pé kóun kàn máa jayé orí òun tiẹ̀, ó yé yín, pẹ̀lú owó, àbí ó ní ẹlòmíì tó fẹ́ padà lọ bá. Torí pé tó bá dúró pẹ̀lú Tolú náà, kò lè rí ìgbé ayé ìrọ̀rùn pẹ̀lú Tolú, torí ara ẹ̀ á máa kó bákan bákan. Tolú náà á máa fi ṣìwàwù sí ńgbà míì wípé ìwọ tó ti yan àlè, ìwọ tó ti rìnrìn kurìn. Bó ṣe jẹ́ nìyẹn. Equation wọn yẹn kò lè balance. Ẹ má bínú, mo tún padà sọ èdè Gẹ̀ẹ́sì. Ẹ̀yin tèmi, a ní rí jù báyìí lọ. Ẹ jẹ́ ká mọ nǹkan tẹ́yin rò nípa eré àgbéléwò yìí ní abala ìrántí. Kí ni ẹ̀kọ́ tẹ́ rí kọ́ náà? Èmi ò ní fẹ́ kó gùn jù báyìí lọ. Ẹ̀yin ẹ mọ̀ mí, tó bá gùn jù báyìí lọ, kò ní ṣe kí ni, kò ní make sense. Ẹ̀yin tèmi, ibi tẹ́ ti ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ó dàbọ̀. Àmọ́ kí n tó lọ, ẹ jẹ́ rate eré àgbéléwò yìí. Mo fún wọn ní 9 over 10, torí wípé kàn ò fi àkókò wa ṣòfò rárá. Gbogbo ẹ̀ ló ṣe kí ni, ló make sense. Gbogbo scene tí wọ́n show.
Òun ló make sense torí pé wọ́n tiẹ̀ lo Yorùbá pọ́nbélé yẹn, ó tún mú làákàyè sí. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.